Èrò tí ń ro jẹjẹ o.
Òjèjè.
Èrò tí ń ro jẹjẹ o.
Òjèjè.
Ọmọ tó fi sílẹ̀ o.
Òjèjè.
Ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n rárá.
Òjèjè.
Ọmọ wẹ̀yìn wò kọ́ wáyà lọ́mọ rẹ o dàbọ̀.
Òjèjè.
Ẹni rẹ kì í kú, kàkà kó kú yóò sì papòdà ni. Lóòótọ́, ikú pa bírí, abírí kú o. Ikú pa bìrì, abìrí rọ̀run alákejì. Ikú pọ̀kọ̀kọ̀, omi àgbè sì dànù. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ló sọ ọba ńlá kéwì. Bẹ́ẹ̀ ni rẹ bá lọ, wọn á ní kó máa sinmi láyà olùgbàlà títí dọjọ́ àjíǹde tí ìpínyà ò ní í sí mọ́. Èyí gan ló ṣe gẹ́gẹ́ pẹ̀lú bàbá wa onínúure, ẹni mímọ́, oníwà tútù bí àdàbà, Most Superior Evangelist Prophet Joseph Olúgbénga Ọ̀kẹ́. Nígbà ayé wọn, olùṣọ́ àgbà ni wọ́n jẹ́ nínú ìjọ mímọ́ ti Kristi látọ̀run wá, Celestial Church of Christ, CCC Progress Cathedral, tó wà ní Alágbà Àsondí, Mọ́nàtán area, Ìwó Road, Ìbàdàn. Ó yá o, ẹ jẹ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká fojú wòran ayọ̀, ká gbọ́ lẹ́tà àpilẹ̀kọ tí bàbá wa kọ sílẹ̀ kí wọ́n tó kú, àtọ̀rọ̀ ìkẹyìn tí wọ́n sọ fún gbogbo wa lápapọ̀. Díẹ̀ nínú ìrìn àjò akọni ọmọ bíbí ìlú Ìbàdàn rèé o. Èmi Joseph Olúgbénga Ọ̀kẹ́, tí a bí ní ọjọ́ 6 oṣù kẹfà ní ọdún 1945. Èmi Joseph Olúgbénga Ọ̀kẹ́ ń jẹ́ ọmọ bíbí inú bàbá mi Samuel Adẹ́rìntàn Ọ̀kẹ́, tí ìyá mi sì jẹ́ Ọláyọ̀ọ́nú Àmọ̀kẹ́ Ọ̀kẹ́. A bí èmi Joseph Olúgbénga Ọ̀kẹ́ sí agboolé Sùnbọ̀ Yemẹtu, Ìdí Ọ̀mọ̀, Òjé nìbàdàn. Èmi Joseph Olúgbénga Ọ̀kẹ́ bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi ní Army School, Zaria, ní orílẹ̀-èdè Nàìjíríà. Láti Army School ni mo ti lọ sí ojú ogun Biafra, Biafra War Front, ní ọdún 1969 títí di ọdún 1971. Láti ojú ogun yìí ni wọ́n ti gbé mi wá sí ìlú bàbá mi nìbàdàn, nílé Olúyọ̀lé, tí mo sì ń ṣiṣẹ́ ní Third Battalion Barracks ní Mọ́kọ́lá, Ìbàdàn. Bàbá mi Samuel Adẹ́rìntàn Ọ̀kẹ́ jẹ́ onígbàgbọ́ nínú ìjọ Christ Apostolic Church, CAC, tó wà ní Yemẹtu nílùú Ìbàdàn. Mùsùlùmí ni ìyá mi Ọláyọ̀ọ́nú Àmọ̀kẹ́. Èmi sì jẹ́ onígbàgbọ́ bíi bàbá mi. Mo sì darapọ̀ mọ́ ìjọ mímọ́ ti Kristi láti ọ̀run wá, Celestial Church of Christ, ní Yemẹtu, Ìbàdàn, ní ọdún 1975. Nígbà tó di ọdún 1977 ni Olúwa pè èmi Joseph Olúgbénga Ọ̀kẹ́, tí mo sì jẹ́ ìpè náà, tí mo sì tẹ̀síwájú lọ sí ìlú Ẹ̀rànmú nìbàdàn. Nígbà tí ó tó àkókò, olú ìjọ mímọ́ kọ sí mi láti tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ ní ọdún 1979. Ó sì darí mi lọ sí ìyànà church nìbàdàn ní ọdún 1979. Iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú o. Nígbà tó di ọdún 1986 ní Jehovah tún pàṣẹ fún mi láti lọ tẹ̀dó sí agbègbè Àdọ́gba, Mọ́nàtán area, Ìwó Road, nílùú Ìbàdàn, tí olú ìjọ mímọ́ sì fìdí mi kalẹ̀ síbẹ̀. Ọ̀pọ̀ àṣeyọrí ló wà tí àwọn ènìyàn sì ń jẹ́rìí sí ìpè náà nínú ayé mi. Kò lè ṣaláyè mọ́ sí àwọn ìdojúkọ, ṣùgbọ́n Jehovah ń borí gbogbo rẹ̀, tí ìṣẹ́gun sì ń jẹ́ tèmi àti àwọn tí ó gba Olúwa gbọ́ nínú ìpè mi. Ọ̀pọ̀lọpọ̀ oyè ni wọ́n fi dá mi lọ́lá lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ nítorí pé mo pèrègede. Díẹ̀ lára oyè náà ni wọ́n fi ń pè mí tí mo fi ń jẹ́ Most Superior Evangelist Prophet Joseph Olúgbénga Ọ̀kẹ́, tí mo sì jẹ́ olùdásílẹ̀ ìjọ mímọ́ ti Kristi láti ọ̀run wá, ẹ̀ka tí a fi ìdí rẹ̀ kalẹ̀ sí Àdọ́gba, Mọ́nàtán, Ìbàdàn, tí à ń pè ní CCC Progress Cathedral. Ọlọ́run sì fún mi ní àwọn ọmọ rere lọ́kùnrin àti lóbìnrin tí mo fi inú bí. Bẹ́ẹ̀ pẹ̀lú, ó sì tó fún mi ní àwọn ọmọ rere lọ́kùnrin lóbìnrin àti ọmọdé tí mo fi ara bí, tí wọ́n sì gbàṣẹ́ Olúwa láti ara mi, tí òkìkí wọn sì ń kàn káàkiri gbogbo àgbáyé. Àdúrà mi ni pé èmi tí mo jẹ́ aṣíwájú, kí n má fojú sunkún ẹnìkankan tí mo fi inú mi bí, àti àwọn ọmọ tí mo fi ara bí, àti èyí tí mo gbà tọ́, àti àwọn tó rí mi gẹ́gẹ́ bí aṣíwájú, Kí Ọlọ́run má jẹ́ kí wọ́n jábọ́ o lágbára Ọlọ́run olú ìjọ mímọ́. Òpin ọ̀rọ̀ mi sí àwọn ọmọ mi tí mo finú bí ni wípé orin ṣẹ̀lẹ̀ kan sọ pé fún wa ní ìfẹ́ látòkè wá tó yàtọ̀ nínú ìfẹ́, ìfẹ́ tí ń fi àyà rán ìṣòro, ìfẹ́ látòkè wá. Kí gbogbo yín ṣe ara yín ní ẹyọ kan, kí ẹ sì fi ìfẹ́ bára yín lò. Ọlọ́run ọlọ́jọ́ òní yóò gbé gbogbo yín ga, ẹ ò sì ní dààmú láyéláyé. Àmín. Èmi ti yín tòótọ́ o, Joseph Olúgbénga Ọ̀kẹ́. Àkọsílẹ̀ bàbá wa Most Superior Evangelist Prophet Joseph Olúgbénga Ọ̀kẹ́, aka Wòlíì Ọ̀kẹ́, lẹ́ti gbọ́ wọn. Ẹni rí lọ olùṣọ́ àgbà máa gbọ́rùn sọ̀hún, máa gbọ́rùn sọ̀rùn alágéjì. Kí bàbá ó tó kú, àwọn ikọ̀ akọ̀ròyìn wa wọ́n ṣe àbẹ̀wò sọ́dọ̀ bàbá. Ẹ̀já tẹ́tí ká gbọ́, ká farabalẹ̀ wo ìfọ̀rọ̀wérọ̀ náà bó ṣe lọ.
A kí gbogbo ojú tó ń wò wá, gbogbo etí tó ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wá ò ní dì. Ẹ̀yìn ààfin bàbá wa, bàbá bàbá wa tí Ọlọ́run ti lò fún ọ̀pọ̀rọ̀ ènìyàn iná ni a wà yìí, Most Superior Evangelist Prophet Joseph Olúgbénga Ọ̀kẹ́, níbi tí sọ́mọ́ǹtì gbé dunlẹ̀ nílùú Ìbàdàn lé Olúyọ̀lé. Èmi á máa sọ fún gbogbo èèyàn pé ẹ jẹ́ á gbé ayé ká ṣe rere, torí pé níta bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni ó dàbó dọ̀la. Bàbá ti kọ ìtàn tó pọ̀ rẹpẹtẹ, Ọlọ́run ti lò wọ́n gan. Ìtàn kan náà ni wọ́n tún kọ lọ́wọ́ yìí. Àwa fẹ́ a fẹ́ kí bàbá wa bá wa sọ̀rọ̀ níwọ̀nba díẹ̀ nínú àwọn ìtàn tí wọ́n ti kọ. Ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n. Èmi ò tó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ dádì mi, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ àti ìyọ̀ǹda tí bàbá fún wa náà ni a fi wá sí ọ̀dọ̀ yín tá a fi ní ká béèrè kẹ́ bá wa sọ díẹ̀. Bàbá, mo kí yín sà.
Àṣẹ.
Mo fẹ́ kí ẹ bá mi dárúkọ yín ní ẹ̀kúnrẹ́rẹ́, kí ẹ sì bá mi dárúkọ ọmọ agboolé ibi tẹ́ ẹ sí àtìlú tí a ti bí yín.
Orúkọ mi ni Joseph Olúgbémiga Ọ̀kẹ́.
Kábíyèsí. A bí yín ní ilé wo?
A bí mi ní Yemẹtu.
Yemẹtu mọ̀ póríṣiríṣi, ṣé ìdí ọ̀mọ̀ ni àbí Yemẹtu Ìgòsùn?
Yemẹtu ìdí ọmọ.
Àwọn kan sọ pé Yemẹtu kan wà tó jẹ́ tìgboro, ọ̀kan wà tó jẹ́ oko.
Àtúkọ àní méjèèjì náà la bìlọ̀ sí. Àwọn tí ilẹ̀ ọba tó ń bí wọn lọ fún ọ ní lóko. Ní tọ́sẹ̀.
Ní tọ́sẹ̀.
Tọ́sẹ̀ là ń pè tó kù.
Ok, tọ́sẹ̀ ní lóko lọ́nà mọ́níyà lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe sà. Ẹ̀yìn ọdún wo ni a bí bàbá mi? Ọdún wo la bí yín?
Wọ́n bí mi ní 66
45. 66 45. Ọjọ́ kẹfà oṣù kẹfà ọdún 1945. Ní Yemẹtu ni a ti bí yín. Bó ni ẹ ti ṣe kékeré yín, bàbá?
Ẹ wẹ́, wọ́n bí mi ní Yemẹtu, ṣùgbọ́n nígbà tí mo rí i pé góògóò lọ́dọ̀ ìyá àti bàbá.
Ẹ bá ń dárúkọ ìyá tó bí yín àti bàbá tó bí yín.
Ìyá tó bàbá mi ní jẹ́ Samuel Ọ̀kẹ́. Samuel Ọ̀kẹ́. Màmá mi jẹ́ Ọláyọ̀nù Àmọ̀kẹ́. Ìgbà tí mo rí i pé life tí wọ́n ń gbé, èmi ò lè bá wọn gbé. Why? Nítorí pé àgbẹ̀ ni bàbá mi. Oko náà tí a bá sì ní kíní kan, wọ́n á ní ká nìṣó lóko. So mo lọ join sójà.
Ẹ lọ join sójà.
School sójà ni mo lọ.
Ta ló mú yín lọ bẹ̀?
Èmi náà mo lọ. Ọ̀rẹ́ náà ni. Ọdún mi, ọ̀rẹ́ náà ni.
Ẹ má bínú sà.
Ṣéèyàn èèyàn wà ẹni tí ó mú yàn lọ, téèyàn ṣe sórí tì. Ọ̀rẹ́ ló mú mi lọ.
A jẹ́ pé ọ̀rẹ́ a máa lani, ọ̀rẹ́ a máa sì Ọlọ́run já àwọn ọmọ wa kí wọ́n yàrá kí wọ́n sì lọ́rẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ ló mú mi lọ. So bí mi ṣe yà kúrò ní family yẹn nu.
Láti kékeré yẹn.
Mo lọ join sójà ní age of bíi 10.
Ọmọ ọdún 10.
Mo school bẹ́ẹ̀, sójà rán mi school ní Zaria.
Ah, Ẹ kúrò láti ìlú Ìbàdàn, nílé Olúyọ̀lé, ẹ lọ sí Zaria, níbi tí ò sẹ́bí àtàrà, tí ò sí òbí ń bẹ̀.
And then what?
Bó o lẹ ṣe á ṣe, bàbá?
Ah, ah. Téèyàn bá ti di nǹkan, yóò fara mọ́ gbogbo tó bá bá lójú ọ̀nà náà. Nínú ẹ̀, mò ń ṣe tírénì yẹn lọ́wọ́, ọdún kìíní, ọdún kejì lógún dé. Wọ́n lè kó mi pẹ̀lú àwọn tó ń lọ sójú ogun.
Látọmọ kékeré.
Wọ́n lè kó mi pẹ̀lú àwọn tó ń lọ sójú ogun. So ìgbà tí mo ní wound, wọ́n refer mi wá sí Ìbàdàn, ìlú bàbá mi, sí Òkè Àdó Military Hospital. So bí mo ṣe bẹ̀rẹ̀ ayé mi náà nù.
So ìgbà tí wọ́n á refer yín wá sí hospital yẹn, irú ogun wo ni ẹ lọ jà? Ogun wo ni wọ́n?
Ogun Biafra ni.
Ogun Biafra ni.
Bẹ́ẹ̀ ni. Ogun Biafra ni.
Láti ọdún 1969 kọ́ yẹn?
69 years. Biafra bẹ̀rẹ̀ ní 69, but 68 ló ti ń kànlẹ̀kùn, but 69 ló gbìnàyà wọ 70 sí 71.
Ìgbà tí wọ́n á gbé yín wá sí hospital ní ìlú Ìbàdàn, Lókè Àdó, bó wá ni ẹ ti ṣe?
Lókè Àdó, yẹ.
Àwọn wo ló tọ́jú yín? Àwọn òbí ò wá wò yín?
Sójà ní hospital náà, hospital sójà náà ni. Wọ́n dẹ̀ ní nurse, wọ́n ní commandant, wọ́n ní gbogbo àwọn sójà.
So ìgbà tí wọ́n á tọ́jú yín tán, bó lẹ ti wá tún continue ìgbésí ayé yín?
Nígbà tí wọ́n tọ́jú mi tán, wọ́n padà sí báràkì náà ní tó battalion Mọ́kọ́lá.
Èké? Bàbá, ẹ̀yin gan lé láti lẹ̀.
Tó battalion Mọ́kọ́lá ni wọ́n padà sí.
So kí wá ni ẹ̀ ń ṣe ń bẹ̀ o?
Mo ń ṣiṣẹ́ sójà, mo ní gbogbo ìkan ní tó battalion ní Mọ́kọ́lá, mo ń ṣiṣẹ́ ní báràkì ni.
Tọ́, nígbà tẹ wà ń bẹ̀, bó ni ẹ ṣe kúrò níbi iṣẹ́ sójà? Kí bó ni kí ni?
All right, nígbà tí wọ́n wà ń bẹ̀ láti Mọ́kọ́lá yẹn, láti army barrack tí Mọ́kọ́lá tó battalion, wọ́n tó gbé mi lọ sí 26 Brigade ní Ìlọrin. So nígbà tí mo tún dé Ìlọrin, mo lò bí ọdún 3 4 ní Ìlọrin. Lolúwa bá mo bá bá ọmọbìnrin kan pàdé. Lọ́ba ní kí n jẹ́ lọ sí, kí n wá lọ sí sẹ̀lẹ̀. So ara àbúrò mi kan ò sì yá tí wọ́n bí lé mi, èmi náà mò ń tọ́jú ẹ̀. Àbúrò mi yẹn lèmi fi kẹ́wọ́ ń bá gbé tẹ̀lé. So mo wá débẹ̀, mo ní ṣọ́ọ̀ṣì mọ̀ dá o. Wọ́n tára rẹ̀ ò yá, tá a sì gbé débẹ̀, tára rẹ̀ sì yá gáwá. All right now.
Wọ́n bá confuse yín.
Never confuse me. Never confuse me. Jọ́ ẹ̀jẹ̀ confuse me náà ni ẹ̀mí Ọlọ́run bà lé mi látọ̀ ìwọ Ọ̀ṣọ́fà.
Látọwọ́ bàbá Ọ̀ṣọ́fà.
Bẹ́ẹ̀ ni, Ọ̀ṣọ́fà wá sí Yemẹtu lọ́dún yẹn, ṣọ́ọ̀ṣì wa Yemẹtu, ó wá sí sọjí.
Ṣé bàbá, ṣé ti Ìlọrin ni ẹ̀ ń sọ ni àbí ti Ìbàdàn?
Mo ti kúrò nílọrin sẹ́ẹ̀. Mo ti kúrò nílọrin.
Ni ọmọbìnrin tẹ́ pàdé?
No, àti Ìlọrin mo ti ń wá sí Ìbàdàn. Weekend. Mo wá sí Ìbàdàn fún weekend.
Kí lẹ̀ mọ́ wá ń ṣe nìbàdàn?
Ṣebí èmi ilé family mi ni, mo ti níyàwó Ìbàdàn náà.
Ibi tí mò ń bọ̀ náà nù, ẹ ti níyàwó ń bàdàn. Ẹ sì ti bí sábíàmọ́.
Abẹ́ẹ̀ ni.
Olúwa ṣeun. So Ọ̀ṣọ́fà bá pray fún yín.
Ọ̀ṣọ́fà wa, èmi nìkan náà kò tẹ gbàdúrà fún wa pọ̀. Àti 2,000. Bẹ́ẹ̀ mi Ọlọ́run ti bà lé mi nù. Wọ́n wá ní ṣé bí kíní ìṣe rírè? Ok, ọ̀dà náà mi lọ mọ́. Mo wá ń ti àti church yẹn tí n bá wálé weekend, mo wá ń ti bẹ́ẹ̀ lọ sí Ìlọrin padà.
Lẹ́nu iṣẹ́ sójà.
Lẹ́nu iṣẹ́ sójà. So from there ni mo ti ìyẹn ti sọ fún mi pé Olúwa sọ pé kí n bẹ̀rẹ̀ ẹsẹ̀ òun. Torí sọ̀rọ̀ pé ẹ̀mí Ọlọ́run ti bà lé mi látọ̀dọ̀ Ọ̀ṣọ́fà.
Bẹ́ẹ̀ ni.
So ó dẹ̀ máa ó sì mú mi máa rí ayé, máa rí ọ̀run. So díẹ̀ náà mo fi jọmọ yín lọ. So wọn
Kábíyèsí Olódùmarè.
Ọlọ́run ó pò kìkì mi.
Kábíyèsí.
Tí gbogbo àwọn èèyàn máa wọ́ tẹ̀lé mi lẹ́yìn.
Ọ̀bùn oníṣẹ́ ìyanu.
Ẹ bá ní ká máa lọ sí ẹrùn mu, kí n lọ dá ṣọ́ọ̀ṣì lẹ́rẹ̀ẹ́. Mo bá resign.
Ẹrùn mu nìbàdàn.
Ah, mo bá resign.
Hey.
That was 77.
Ẹ resign kúrò nínú iṣẹ́ sójà.
Yes.
Ẹ ẹ̀rọ kí lẹ́ẹ̀ máa jẹ.
Ah, no.
Ẹ ẹ̀rọ gbogbo wàhálà tẹ́ ti ṣe.
Ó sọ fún mi pé kí n ṣàgbàṣẹ òun tí mo bá gbà, kí n má sì tẹ̀lé àwọn àgbààgbà ìjọ, pé òun ló wọ́n fún mi ní gbogbo compensation tó yẹ kí n gbà ní àmì. Kò sì kóṣù kan tó wọ́n sì fún mi mọ́tò lóòótọ́.
Ṣé Olúwa pé náà nù?
Yes.
Ẹni tó bá gbọ́ràn.
Mi lè regret pé mo gbà.
Ẹ regret ẹ?
Rárá o, rárá o.
Kábíyèsí Olódùmarè.
Mi ìrádàwọ̀ bẹ̀rẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Ìrádàwọ̀ bẹ̀rẹ̀.
Ẹ bá ẹ bẹ́ẹ̀ ti lọ sulẹ̀ lẹ́rùn múnu.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí Olúwa.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ wo wá níjọ yín jẹ́ ní?
Celestial Church of Christ náà ni.
Paris wo ni? Ṣé ẹ lè rántí?
Òun o àti máa sọ Paris, Paris, Paris.
Nígbà náà ọjọ́ náà tó àná.
Ah, ọ̀gá.
Ah, ẹ kú iṣẹ́ Olúwa, bàbá.
Ìjẹun.
Ah, láti ẹrùn mú un, ṣé ibẹ̀ náà lẹ sì wá di òní, àbí bò ni ẹ tún ṣe?
Ẹ mọ òṣèré ẹrùn mú láwàá yìí.
Ah, ẹ ó mo ní ń bèrè náà ni, ẹ má bínú sá, mo ní ń bèrè náà ni, ẹ bó lẹ ṣe rìn látẹ̀rùn mọ́?
Nígbà tí mo wà ní ẹrùn mú wò ìyá ṣe mọ̀ pé kò síbi tí àwọn èèyàn burúkú ò sí. Tí wọ́n dìtẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Wá 1980 kú bẹ́ẹ̀, wá sí Yànà Church.
Ẹ kúrò ní ẹrùn mọ́?
Yes.
Ẹ wá sí Yànà Church.
Wá sí Yànà Church.
Ṣé ẹ̀yin ṣé àdábọ̀wọ́ tí yín ni àbí ẹ̀mí Ọlọ́run kọ sí yín?
Ẹ̀mí Ọlọ́run ni. Ẹ̀mí Ọlọ́run ni.
Ó wá darí yín pé ọyá kò mẹ́ẹ̀mọ́ lọ sí Yànà.
Àwọn yẹn láwọn ẹ̀ tó jẹ́ leader, wọ́n sá dìtẹ̀ pé àwọn ọ̀fẹ́ wù ló pẹ̀lú ìmọ̀ nǹkan kan wá ok pé èmi ni wọ́n àwọn ń sìn. Èmi pé wòlíì ni mí, èmi ni gbogbo ayé ń rí so àwọn.
Ìlara bẹ̀rẹ̀.
Lára bẹ̀rẹ̀. So bá ní ọ̀dà bá bínú lọlé.
Kábíyèsí.
So nígbà tó di ó bínú lọlé lọ́jọ́ Sunday, nígbà tó di Thursday.
Gbàtẹ́ wá dé Yànà ṣọ́ọ̀ṣì.
Yes.
Ṣé bó ni ẹ ti wá ṣé ẹ̀yin kàn bọ́ síbì kan ni àbí Ọlọ́run ti tulẹ̀ fún yín, ó ti pèpè àlẹ̀?
That's right. Nígbà tí ó di ta tí mo kúrò ní church ní Sunday, tólúwa wá bá mi sọ̀rọ̀ ní Thursday mọ́júmọ́ Thursday yẹn, ẹni tó mú mi wá sí Yànà church, ó ṣe ń park mọ́tò níta mi. Ẹ̀rùn náà mo sùn ọ, ẹ̀rùn náà mo ń gbé ńgbà yẹn.
Ok, ṣé ẹ̀yin nìkan àbí àti àwọn ọmọ àtìyàwó?
Àtìyàwó mi.
Àtìyàwó, àwọn ọmọ ńkọ́?
Àtàwọn náà. So ẹni tó mú wa Yànà church, ó park mọ́tò.
Ó bá park mọ́tò.
Boy kan náà láti Abẹ́òkúta.
Ẹnì kejì park.
Òun náà park.
Ló wá ní.
Ẹnìkan náà.
Dádì. ẹni yẹn bá park mọ́tò.
So ẹnìkan náà Ẹnìkan park, ẹnìkejì park, ẹnìkẹta tí ó park báyìí, òun náà jẹ́ wòlíì. Ló wá ní kí n lẹ́ o, mo ní hò. Ó ní pé òun ríran sí mi pé Olúwa sọ pé kí n kúrò ní ẹ̀rùn mu, pé tí agbára yẹn tọ́bẹ̀ tán, Bá mi ń bẹ̀ yẹn pé ẹ̀yìn rẹ̀ ò dáa o.
Pé kẹ́ ẹ mọ́ gbé bẹ́ẹ̀ mọ́.
Kí n má dé bẹ́ẹ̀ mọ́, kí n má dé church yẹn mọ́.
Bó o lẹ́ ti wá ṣe?
Mo ní bó ní, mo ní bó ní ti wá ṣe. Ó ní lọ́wọ́ sì ṣe báyìí. Ó ní yànnà church. Wòlíì yẹn ó kú ní last year ní yànnà church. Now, ẹni wá dé, bàbá tó mú mi wá, ó sì yàn gbogbo wa. Ṣé yànnà church yẹn ni? Ó ní dairy farm yànnà church, federal agri. Òun kó àwọn èèyàn, òun lọ, òun ní federal government gbé fúngbà yẹn láti bá establish ẹ̀. Òun baálẹ̀ ìyànà church, gbogbo wọn ló ń kó ṣiṣẹ́ ńgbà yẹn kí n já lọ ìyànà church. Ó sì tẹ̀lé alọ́nu. Sórí ètí mo lọ park sì kejì tó wá látàbẹ́kúta, ó gbé ọ̀yà sílẹ̀, ọ̀yà tútù ni o. Ó sì gbé gàrí.
Grass cutter, grass kìíní yẹn.
Ó gbé gàrí sílẹ̀ garawa kan, ó gbé èlùbọ́ sílẹ̀, èlùbọ́ láfún garawa kan, ó gbé lẹ̀. Ó wá tó fún mi ní 2,000 pé kí n gbà.
Owó ńlá nìyẹn ń gbà yẹn.
Ah, wòdà ní kò wọ́n fún, that is deputy governor Abẹ́òkúta, ó ní kò wọ́n fún mi eléyìí, ó ní kí n bóun fi 1,000 sínú àpò ìdámẹ́wàá church, kémi mú 2,000. Alẹ́ tí ń ronú pé mo láti rówó láti ṣe church ilẹ̀ tá a wá rí ń bí.
Kí lá jẹ?
So bí mo ṣe dé yànà church náà nìyẹn. Bàbá yẹn kàn, ó kàn gbé mi, ó dé yànà church.
Ọlọ́run bá tún bẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀ ní
Bẹ́ẹ̀ ni, kò jù bá náà lọ.
Kábíyèsí, ẹ̀yìn gbogbo bí ẹ̀sìn rìnrìn yìí, ẹ wò pé wòlíì, torí bí àṣẹ ń sọ yìí, mò ń kẹ́kọ̀ọ́ gidi gan.
Yes.
Mo sì fẹ́ káwọn èèyàn tó ń gbọ́ wa, tí wọ́n ń wò yín, káwọn náà máa kẹ́kọ̀ọ́, gbogbo àwọn ọmọ kẹ́ máa kẹ́kọ̀ọ́ nínú bẹ́ẹ̀ ṣe rìnrìn àjò yín yìí. Ẹ̀yìn ẹ wò yí pé wòlíì ni mí, wípé mi ì gbọ́ ìmọ̀ràn tẹnìkan o. Bó lẹ́yìn ṣe mọ̀ pé ọ̀rọ̀ tí àwọn èèyàn bá yín sọ, ìrántí ń sọ fún yín, bó lẹ́yìn ṣe mọ̀ pé ó jẹ̀ ní o?
Ẹ ṣebí wòlíì lèmi náà. Ṣé wọn ò ní fẹ́ mi béèrè, wọn ò ní fẹ́ mi kò.
So èèyàn gbọ́dọ̀ tún fẹ̀mí náà wádìí.
Ẹ tó bá jẹ́ òótọ́ máa mọ̀, tó bá sì jẹ́ irọ́ máa mọ̀.
Kábíyèsí Olódùmarè.
Ẹ̀yìn àwọn tan ẹni tó bá gbọ́n bí rẹ̀.
Àìtẹni tó bá gbọ́n bí ẹni.
Láyé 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 láyé.
Ẹ ṣé bàbá.
Kò possible.
Ẹ̀sìn ṣàgbò ní tán lórílẹ̀. Ẹ̀yin dádì, níyànà chọ́ọ̀chì ńlẹ̀ mọ̀ wá fún bíi ọdún bíi mélòó kan.
Bẹ́ẹ̀ni.
Bó o lẹ sún ṣe tẹ̀síwájú nínú iṣẹ́ ìrànṣẹ́?
Iṣẹ́ ìrànṣẹ́ ó tẹ̀síwájú náà ni mo nígbà tó di 86.
1986.
Wọ́n ara lẹ̀ bí. Torí yànnà chọ́ọ̀chì yẹn fún ojú gbogbo bẹ̀rẹ̀ ojú ayé lọ.
Ok, bọ́lá ń ṣèyanu.
Now.
Ẹ wá ralẹ̀ sí Adọ́gba ní mọ́nà tán.
Mo tún ríran náà ni pé kí n máa lọ ẹ̀yìn bíúrì.
Tí mo fẹ́ gbọ́ gan nù.
Mo tún ríran náà ni.
Torí mo mọ̀ pé dádì, mo mọ̀ pé ẹ kì í ṣàdédé gbégbèsè tí ò bá jẹ́ pé ó mọ́.
Rárá o, rárá o. Mo tún ríran náà ni pé kí n máa lọ sí ẹ̀yìn bíúrì.
Ẹ̀yìn bíúrì.
Bẹ́ẹ̀ ni, mo ṣe gbọ́ nù.
So ẹ̀yìn bíúrì yẹn ni ẹ wá tọ̀ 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 títí tẹ́ fi dé Adọ́gba níbi ààfin yẹn tá a wà tí níbi tí sọ́mọ́tì gbé dunlẹ̀ yìí.
Ibi. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀ ló funfun yẹ̀yẹ̀yẹ̀ tí gbogbo náà ń tàn.
Ó sì jẹ́ nù.
Kábíyèsí Olódùmarè, Ọlọ́run náà ló ṣe bí fún yín.
Ọ wà. Ọlọ́run wà.
Ibi ìkọjá bẹ́ẹ̀ bàbá.
Ó ti jẹ́ náà nù.
Ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́ níbí ní àtìgbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ojú yín rí dádì o.
Mọ́sọ̀ mọ́.
Ẹ́?
Mọ́sọ̀ yẹn mọ́.
Nínú látìgbà tẹ́ ẹ̀ ti ń ṣiṣẹ́ ìrànṣẹ́ yìí, kí ni tí ẹ lè sọ yí pé ó dùn yín jù láyé tí ó ti ṣẹlẹ̀ rí tó dùn yín jù láyé, bóyá bíi méjì àbí mẹ́ta káwọn ọmọ wa kí wọ́n fi kẹ́kọ̀ọ́ àtàwọn ọ̀dọ́ ọ̀sìn ká fi kẹ́kọ̀ọ́?
Wọnà ó lè tú àárín yẹn wò.
Ẹ mọ́ bínú dádì.
Ṣé jíjọ́ tí kò sóúnjẹ rárá ni ká sọ̀rọ̀ lé lórí, tàbí ijọ́ tí kò sí nígbà tá tí mo wà ní ẹrù mo tí sílé méjì lówó mọ́tò wá sí Ìbàdàn tí ò tí ì lè wá sí Ìbàdàn.
Bó o lẹ ti wá ṣe?
Ibùjókòó sọ̀rọ̀ náà ni mo sì ń wá gàrí mu.
Ìjọ tí ò sóúnjẹ rárá, torí pé wọ́n ní tí oúnjẹ bá kù nínú ìṣẹ́ ìṣẹ́bùṣe. Ẹ mọ́ bínú pé mo pòwe wájú yín dádì. Ẹ̀yìn Torí ọ̀rọ̀ ebi yẹn a máa mú ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́ ṣe nǹkan tí ò tọ́.
Bẹ́ẹ̀ni.
So mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ àwọn ìlàkọjá yín ńgbà tí ò sí tí ebi wà, àwọn ìlàkọjá yín nínú ebi.
Àní ò ṣe máa sọ.
Ẹ bá ń sọ díẹ̀ ńbẹ̀ bàbá, ẹ dákun, ẹ dákun, torí àwọn ọmọ kéékèèké yìí.
Sórí.
Ọgbọ́n wo lẹ dá tẹ́ ẹ fi yí jẹ, tẹ́ ẹ fi dùn ún wò báyìí, tẹ́ ẹ fi rí báyìí, tó gbọ́ Ọlọ́run fi yọ láyé yín báyìí?
Tí kì í fi ṣe? Ọ̀kàrẹ̀ náà nítòsílẹ̀ ni pé ẹni tó lọ́rùn ṣe tiẹ̀, ta ló lè kọjú já sí? Now sọ̀rọ̀ pé Ọlọ́run ló pè mí.
Bẹ́ẹ̀ ni.
Ó sì ní bí ó ṣe rìn rẹ̀ rè o, bí ó ṣe rìn rẹ̀ rè o, bí ó ṣe rìn rẹ̀ rè o, kò padà.
Ọlọ́run ò padà.
Nígbà tó yẹ tó àsìkò tó ṣiṣẹ́ yẹn, ó bírí náà ni. Ó yí bírí náà ni. So Ọlọ́run mà ní, kì í má sọ Ọlọ́run ẹnìkan.
Dádì.
Ọlọ́run gbogbo ayé mà ní.
Kábíyèsí, ṣé ebi pa yín fúnjọ́ 2 àbíjọ́ mẹ́ta?
Àwọn sọ mọ́.
Ìjọ́ 2.
Àní ọmọ sọ mọ́.
Mẹ́ta ń kọ́ bàbá.
Ọ̀dà Musa di bọ́ọ̀sì.
Ah, hey, dádì.
Sórí mo wà nínú ilé. Àwa ọ̀pẹ àwọn kan wá ń béèrè wípé ẹjọ́ dádì làwọn béèrè, mo wá yọjú sí wọn. Wọ́n á ní ah, èmi náà ni wọ́n lẹ́yìn kọ́. Ebi ti pa mí, inú mi ò ti lẹ̀ mẹ́yìn. Inú ti lẹ̀ mẹ́yìn. Yóò kò ṣeé sọ.
Ṣé ẹ wá yí ẹ yí máa wẹ̀ abẹ́ ẹ yí máa wẹ̀?
Kí ni mo fẹ́ ṣe sí?
Kò rẹ̀ sẹ́nìkan téèyàn lè lọ súré bá.
Ah, now ìwọ tí ń sáré wá bá. So gbọ́dọ̀ jẹ́ èèyàn mọ̀ pé o ní problem. Ìwọ tí ń sáré wá bá. Ó lè jẹ́, ó gbọ́dọ̀ jẹ́ kéèyàn mọ̀ pé àwọn títí di ìsìn náà. Tó bá yẹ lẹ́yìn àwọn ọmọ mi tí wọ́n wà lókèrè, àwọn kan wà ní London, àwọn kan wà ní Amẹ́ríkà. Èmi àtàwọn ọmọ mi lọ̀rẹ́.
Ẹ̀yin àtàwọn ọmọ lọ̀rẹ́.
Èmi wọn lọ̀rẹ́ o.
Ọlọ́run ṣeun. Ọlọ́run sì ní èso níyà yín.
Èmi àtàwọn ọmọ mi lọ̀rẹ́ o.
Èso níyà yín.
Mi lọ́rẹ́ kankan.
Àárín yín ò ní dàrú. Ẹ lọ́rẹ̀ẹ́ kankan.
Rárá o.
Dádì, ká tó máa tẹ̀síwájú, kí ni ẹ lè sọ fún gbogbo àwọn ọmọ yín tá à ń wò yín, tá à ń sì ń gbọ́ yín báyìí nípa ìpamọ́ra àti ìmúmọ́ra? Kí ni tẹ́ ẹ lè sọ fún wa yìí pé ká báwo la ti lè gbọ́dọ̀ mú nǹkan mọ́ra dà, àbí báwo la ti gbọ́dọ̀ lè pa nǹkan mọ́ra tó?
Kí ló ṣẹlẹ̀ ni pé èèyàn gbọ́dọ̀ Bíbélì gbọ́dọ̀ múra ṣiṣẹ́, múra sí wá ojú ọ̀nà rẹ, o sì mọ̀ pé ọ̀nà rẹ ló ń tọ̀, kó wá mójútó, kó mọ́ kú ń bẹ̀, o sì máa gbàdúrà. Na ó ṣe pàtàkì o.
Gbogbo wa ń gbọ́.
Tẹ́ nígbà tó bá ń gáàmbù kiri, mẹkáníìkì lẹ́nìí, kápẹ́ńtà lọ́la, bíríkìlà lọ́tùnla, níbo ló ti á fẹ́ kọ́ lọ́wọ́ ọ̀dọ̀ ló? So ìyẹn dúró kálukú àti pé jàǹdùkú ni o, igbá ni o, olè ni o, nǹkan kan kò ṣeé jà mọ́ báyìí. Mójútó ohun tó ṣe, mójútó iṣẹ́ rẹ, mójútó iṣẹ́ rẹ, kó o sì kọjú mọ́ iṣẹ́ ẹni ní iṣẹ́ ẹni. So ọ̀tán.
Ọ̀n bá rí ìdojúkọ ń bẹ̀ ká kọjú mọ́.
Èmi kọ́ àwọn yóò mọ kankan níṣẹ́. Now gbòòrò ìdojúkọ tèmi ò ní.
Ẹ ṣe mọ̀ pé ọmọ ayọ̀ là wá tí a bá ṣe bóyá tá a bá rí ìdojúkọ sáà lè wá bá yín pé dádì ẹ wò ó yìí ṣiṣẹ́ yẹn mọ́ jèrè.
Ah, no, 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 no. Ẹ bá wa ṣe mọ́ jókòó.
A sì
Jókòó bá wa ṣe mọ́.
A mọ̀ jẹun sí dádì lọ́rùn.
Ẹ bá ní kọ́ ẹ máa jẹun ni. Ọ̀yà ṣé dádì ṣẹ́jọ wà láyé lọ títí ni. So ìdí ọkọ̀ ọkọ̀ náà.
So now ẹ gbọ́dọ̀ mójútó o sì fẹ́ ṣe ayé rẹ tí ó fi dáa. So ó lè gan òpè mọ́ báyìí. Sọ wá pé ibi pàyà wọn ń sọ náà sí wọn lára ní ìsinmi. Àhẹ́n, kí ló wá ṣẹ́kù? So jàgídíjàgan kò pè mọ́ báyìí, ìpayà ni à ń pa wọ́n. So ntọ́ bá gbá mú báyìí, mú dáadáa.
Bàbá wòlíì.
Má jọ̀bọ.
Tí ẹ bá fẹ́ gba gbogbo ọmọ nímọ̀ràn tó sì jẹ́ pé ní gbólóhùn kan tí ẹ kí a tó máa tẹ̀síwájú ni, tẹ́ bá fẹ́ sọ fún wọn pé gbogbo ẹ̀yin ọmọ mi o àti àrọ́mọdọ́mọ mi o, nǹkan báyìí ni mo fẹ́ kẹ́ ẹ máa ṣe, nǹkan báyìí ni mo fẹ́ sẹ́yìn lé, nǹkan báyìí ni, kí ni ẹ lè sọ fún wọn?
Ọ̀ka rẹ̀ sórí tí mo lè sọ fún wọn, kí wọ́n mọ Ọlọ́run tí wọ́n ń sìn. Sórí Ọlọ́run ní tí ó bá sí Ọlọ́run kò yẹ kémi wà láyé láéláé pẹ̀lú nǹkan tí ọ̀tá fojú tèmi rí. Ṣùgbọ́n tí bá ti ṣe tán báyìí, tí bá ti lẹ́mìí pé mo ti kú, ìyanu kan ṣẹlẹ̀ ni. Ìmíyè màá kàn tún dìde ni. Agbára ta nìyẹn?
Ọlọ́run ni.
Ó ti jẹ́ náà nìyẹn. Tí èsè ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta tí mo máa tí ó ṣẹlẹ̀ sí mi. Ṣùgbọ́n kí wọ́n dì mọ́ òpó Ọlọ́run, onígbéni ga. Gbogbo nǹkan tí Èṣù bá ṣe fún yẹn pátá yóò béèrè. So débi mọ́ nìyẹn o, wọn ò mọ nǹkan kan mímọ́ ju pé kí wọ́n wá Ọlọ́run wọn, kí wọ́n mọ irú Ọlọ́run tí wọ́n ń sìn. Ẹ tí wọ́n bá mọ irú Ọlọ́run tí wọ́n ń sìn, wọ́n débi tí wọ́n ń lọ, wọ́n dẹ̀ máa sìn lójú méjèèjì. So nítorí pé nígbà tó dé stéèjì kan náà, èmi náà fẹ́ sá o, mo fẹ́ sá padà kí n lọ ṣọ́ọ̀ṣì mi o. Ọmọ yóò mọ nǹkan kan.
Ẹ fẹ́ sákẹ̀? Ẹ sá wò ó.
Ń wá ṣe ní sá.
Kí ló dé, dádì?
Wàhálà ni.
Irú wàhálà wo?
Tẹ́ ọmọ aráyé tí ń dáná burúkú sí mi lábẹ́. Ọmọ yóò mọ nǹkan kan.
Ẹ gbà mí.
Iná gidi.
Iná.
Pitipiti.
Irú iná wo, dádì?
Iná ayé. Ẹ̀ńdógbé. Ṣùgbọ́n.
Dádì, kẹ́ ẹ tó tẹ̀síwájú, ìlàkọjá yín o, iná tí wọ́n dà wọ́n, ẹ bá ń fi súre fún gbogbo ọmọ tó ti ara yín jáde.
Ayé wọn ti nítumọ̀.
Àmín.
Ayé wọn ti nítumọ̀.
Àmín. Kí ni tó fà á?
Fámìlì mi ló fà á. Pé ṣé ìwọ wá ni.
Ló dìde láàrin wa.
Láàrin wa.
Ṣé ti gbàgbé kólógun ni yín?
Gbogbo wọn sì ti kú tán pátá. Èmi nìkan ló ṣẹ́kù. Gbogbo wọn ti kú tán. Èmi nìkan náà tí mo jẹ́ akíkanjú yẹn náà ló ṣẹ́kù. Níbo ẹni tó lọ́n bá ń ṣe tiẹ̀.
Ta ló lè kọjú ìjà?
Kó mi rí. Mi rí.
Ìdí náà tí a fi ń wó tá a fi ń yọ̀, tinú wa fi ń dùn.
Ó ṣe pàtàkì.
Tá a fi ń rí yín tinú wa fi ń dùn.
Yes, ó ṣe pàtàkì. Ẹni tó lọ́run ṣe tiẹ̀ ni.
Gbogbo ìgbà kí ìgbà tá a bá ti rí yín, ayọ̀ ló jẹ́ fún wa, dádì.
Bẹ́ẹ̀ ni, báwọn àwọn ọmọ mi fi ń ṣe. Wàá tí àwọn ọmọ mi bá wọlé ìtọ́jú obìnrin wọn, wàá rò pé ṣé ìyàwó bàbá yìí ni àwọn ọmọ yìí ní àdúgbò.
Mọ̀dádì, kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ tẹ́ ẹ bí ẹ̀yà kan sọ́tọ̀ tó jẹ́ pé gbogbo wọn dà pé ẹ fẹ́ràn gbogbo wọn bákan náà?
Sórí sójà wọ́n introduce ìfẹ́. Now sójà ó introduce tí wọ́n kọ́kọ́ fi lé wa lọ́wọ́ ní training nìyẹn.
Pé o gbọ́dọ̀ fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, nítorí pé tí nǹkan kan bá ṣe ọmọnìkejì rẹ, ìwọ ló ràn lọ́wọ́.
Ìyẹn náà tún wà nínú Bíbélì náà.
Àhẹ́n. So sójà wí bẹ́ẹ̀, ṣẹlẹ̀ náà tó sọ bẹ́ẹ̀ pé fẹ́ ọmọnìkejì rẹ, kẹ́ ẹ tó bá ní ₦100 dání, tó ọmọnìkejì rẹ bá ní di ₦20 fún ṣẹlẹ̀ náà ló tó bá náà o. So sọ mí.
Inú mi dùn ọ́ pẹ̀lú bí mo ṣe ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti bá yín sọ̀rọ̀. Àwọn nǹkan tí mo wá fẹ́ béèrè nípa ìgbésí ayé yín, dádì, ṣé àwọn tí ò jẹ́ pé ẹ̀yin ni ẹ fi àtọ̀ abẹ́ yín bí, ṣé a rí tó gbé sàkání yín rí, tí wọ́n gbé lọ́dọ̀ yín rí, tí wọ́n sì ṣoríire?
Àbámọ̀ yóò tí ẹ mọ ti sọ ni.
Ẹ má bínú dádì, mo ní ìbèrè torí ara èmi náà ṣoríire látara yín, dádì.
Kò níye.
Kábíyèsí Olódùmarè.
Ee, kò ní. Ṣé àwọn tó wà tí wọ́n ti ti Nàìjíríà bọ̀ sí ìlú òyìnbó, ó jẹ́ pé láti bí náà ni tí wọ́n má sọ mọ́. Kí mo wí?
Ẹni kí n má sọ.
Má sọ mọ́. Ìwọ náà.
Ẹbí gangan tó jẹ́ àwọn ọmọ tí ẹbí gangan, ṣé àárín tí ó gbaṣẹ́ ìránṣẹ́ gan fúlì?
Ètò ìjókòó tí àwọn. Ètò ìjókòó tí àwọn.
Àwọn náà ti di wòlíì báyìí.
Olówó ṣọ́ọ̀ṣì dání, wọ́n ní mo wá ń dúpọ̀ ṣọ́ọ̀ṣì ní ìsìn. Àtàwọn tó ń bá sọ̀rọ̀ yẹn. Now, láti di Amẹ́ríkà. Ọmọdé yìí ọmọ ọmọ. So àwọn ọmọ mi ṣọ́ọ̀ṣì wà London, Amẹ́ríkà. Àwọn ọmọ mi dání.
Kí ni ipe ẹ wá jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé, ṣé ẹ lè sọ báwo ni ayọ̀ yín ṣe kún tó?
Ọlọ́run ṣe púpọ̀. Ọba tó ṣèlérí tó mú ìlérí ẹ̀ṣẹ̀ fún mi ni. Ó ṣe é gan-an tó kò tiẹ̀ kò sáfiwé ẹ̀ sá.
Gbogbo ìgbàkigbà tẹ bá wà ní ìdálẹ̀, ó máa ń sáà ọkàn yín máa ń fà sí pé kẹ́ ẹ máa bọ̀ ní ilẹ̀ ìlú bàbá yín.
Ìyẹn yóò jẹ́ kí n jókòó sí Amẹ́ríkà tàbí London. Ó ń wu àwọn ọmọ pé kí n jókòó sọ̀rọ̀ yẹn.
Bọ̀ kí ló fà á?
Number one, nígbà tí kí n tó lọ sí sójà, màmá mi mú mi jáde, màmá mi mú wa jáde, wọ́n mú mi jáde. Mo wá tó ọmọdé kékeré, wọ́n wá mú mi lọ sọ́dọ̀ wòlíì kan. Wòlíì yẹn á sọ fún mi pé òun rí báíbùlù lọ́wọ́ mi àtàgò pé mo ṣiṣẹ́ Olúwa lọ́jọ́ tí pẹ́ lẹ́yìn ọ̀la o. Ṣùgbọ́n ilẹ̀ ìlú bàbá mi ni kí n ti sí o. Ọ̀nà lóyìnbó ọ̀làlẹ́ o, èmi lọ́dún 3 mẹ́ta ń fi kú. Ọ̀nà Èkó ọ̀làlẹ́ o, ní lọ́dún 3 mẹ́ta ń fi kú. Ó ní pé ìlú tí omi bá yí ká, ìràwọ̀ mi ò gbé bẹ́ẹ̀. Ìyẹn ni mo maintain. Tí bá dẹ̀ ti dán lóòótọ́, tí bá ti lé oṣù kìíní, oṣù kejì, bàtà bẹ̀rẹ̀ oṣù 3, ọ̀fìn kìíní. Èyí ò dúró. Oúnjẹ ọ̀hún yẹn ẹ̀gbẹ́ mi lájẹ̀ mi. So kò bọ́ mi lédè mú rárá. So ju wàhálà wà ní.
Bí ẹ ti jẹ́ wòlíì tó, ẹ tún gbọ́ràn sí ìran ọjọ́ pípẹ́.
Tí ò bá rí bẹ́ẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀, tí bá gbọ́ràn sọ̀rọ̀, tí bá gbọ́ràn ẹ̀ ò lè rí mi lẹ́yìn. Tí bá gbọ́ràn, tí bá sọ̀rọ̀ ọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, tí ò bá tí ì tó àsìkò, ó tó àsìkò fún ọ láti débí látọ̀dọ̀ Ọlọ́run. Tí wàá tẹ́ta sí mi, òní wá òní débí mi, ó tó àsìkò fún ọ pé kémi rè ó pàdé mi. Ọlọ́run ẹ̀sìn nìkan tí ó dá Fèmí rere sá
Kábíyèsí.
Ní wọ́n ṣe fún mi.
Dádì ní ọba Ètò tó dàbí rẹ̀ ni pé kí ni ayọ̀ yín tó pọ̀ jùlọ ní pé ẹ jẹ́ ọmọ ìjọ mímọ́ tí ẹ lè sọ fún wa?
Ẹ máa gbọ́n tó ń sọ. Ah. Now, ayọ̀ mi tó wà bẹ́ẹ̀ tó pọ̀, ó pọ̀, gbogbo àwọn ọmọ mi yẹn. Sórí àwọn ọkọ àwọn ọmọ mi àtàwọn boys kan. Ah, daddy, daddy, à ń dúpẹ́ lọ́wọ́ yín. Lọ́yà bá tún wáyé jọ míì, ọ̀dọ̀ ọmọ yín làwọn yà sí. Torí ẹ̀yin lẹ jẹ́ kó dáa fáwọn. Torí ọ̀pọ̀ ọmọ mi ni wọ́n, àní wọ́n dẹ̀ mú ṣọ́ọ̀ṣì dání. Wọ́n jẹ́ operate ṣọ́ọ̀ṣì.
Olúwa ṣeun.
Ayé wọn dẹ̀ ní ìtumọ̀.
Àwọn arí àwọn tí ó ṣiṣẹ́ lábẹ́ yín nínú ìjọ mímọ́.
Kò níye.
Tí wọ́n sì ṣe dáadáa.
Àní ò níye.
Kò níye.
Mo dé Amẹ́ríkà níjọ́ kan. Wá dọjọ́ Sunday mo wá. Bá bàbá ọ̀kẹ́rẹ́, bàbá ọ̀kẹ́rẹ́, bàbá ọ̀kẹ́rẹ́, bàbá ọ̀kẹ́rẹ́. So ilé láti ṣe rí mi.
Olúwa ṣeun. Tó ẹ̀yin kí a tó máa lọ, torí ẹ bá fi gẹ́gẹ́ bí wòlíì àti gẹ́gẹ́ bí àgbà, ẹ súre àgbà fún gbogbo àwọn.
Orí kì í kọ́.
Ṣé ọ̀ya, ṣé ẹ fẹ́ bá wa sórí kì díẹ̀?
Ìyẹn gan ni ẹ ń jà fún ọ lọ́mọ yẹn ń jà fún.
Ọ̀ya, ẹ sọ díẹ̀ fún wa ní oríkì.
Òun lẹ ti gbọ́ lẹ ti wò yẹn, akíkanjú akọni onígbàgbọ́ lọ. Ó yá, ẹjẹ́ àṣàyẹ́sí bàbá wa, Most Superior Evangelist Prophet Joseph Olúgbénga Ọ̀kẹ́, aka Wòlíì Ọ̀kẹ́, pẹ̀lú oríkì ilé wọn lójé àti Ìbàdàn. Ó yá, ó dilé wọn lójé, ọmọ afọ̀bẹ́kẹ̀jagun ẹ̀kọ́rọ́, ọmọ olómi tẹ́rẹ́ ìdí gbìngbìn. Níbi tẹ́ ẹ wà dé olómi tútù ẹsẹ̀ òkè. Ta ni ó ti bí òrùn dé olómi tútù ẹsẹ̀ òkè? Tolúwa rẹ̀ ó romi tútù tí ò ní bù mu. Nílé ọmọ pajá fún wọn láwọjẹ. Ará òjé ńlẹ̀ ọmọ arọ́ tíwẹ̀ bí òjò. Òró gangan ni wọ́n fóun odó fódó. Mo lóòró gangan là á fóun odò fódò. Ṣé bí òró ni wọ́n ń bodò ló ń petu ní pópó Yẹmẹtu. Ìdúró ni bàbá yín ó máa mú kọ oyin. Ìbẹ̀rẹ̀ lẹ́ mú kọ àdùn. Ìyá ò dá bàbá yín lágbálẹ̀ rí. Ọmọ pìtì ajá, ìdúró gangan ni wọ́n ń mú wọn. Kàkà kí n láyà kí n sì nàbì. Kàkà kí n láyà kí n nòjé lé. Bóṣò pópó lé wọn tọ̀ dékẹ́ fún. Pìtì ajá, ọmọ pajá fún wọn láwọjẹ. Sàkìtì wọ́n yìí laṣọ ìgbárò. Ọmọ òṣónú ilé ò gbá àlọ́. Èmi ò ní sàlọ̀ fẹ́ni tí ò fẹ́ràn mi. Ẹ̀yin lọ́mọ búnibúni abèébú wọ̀ǹtiwọ̀ǹti. Ọmọ rínirínni abẹ̀rín pòyẹ̀kẹ́ pòyẹ̀kẹ́. Ọmọ fẹ́nifẹ́ni abìfẹ́ mọ̀ràn mọ̀ràn. Ẹ̀ ǹlẹ́ òjé, ọmọ ará òde àájánú. Àyíbàgbà léèrè ọ̀rọ̀ wò. Ṣé balẹ̀ já inú bàbá yín san àbí ò san? Ọmọ ọ̀tọ̀rọ̀ ọbẹ̀ tọrọ abẹ́ o. Èmi ò lè ṣe kí má kì wọ́n, ọmọ pítí ajá. Ẹ̀yin lọ́mọ òbí ń ta ẹ̀tù òwánú lé o. Ọmọ ẹ̀tù ń ta tú kú ògúngi. Òǹpẹ̀tù òkúrí kí onílùú ó yọ̀rí, ọmọ pítí ajá. Orí ẹ̀tọ́ ńlá mọ̀ ń bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀ ǹlẹ́ òjé, ọmọ arọ́tíwẹ̀ bí òjò. Ọmọ ọ̀tún ọlọ́jà òjé ilé o. Àfijú àdàbà tí ń jẹ láàrin òrófó. Àfijú ẹyẹ tí ń jẹun ní gbangba oko. Tòró ọmọ ba lọ́nà ebi. Ọlámẹsẹ̀ ọmọ àpájá fún wọn láwọjẹ. Òjé ńlẹ́ o, mo kíkò mo rèé jajá. Òjé wọn kì í jẹ̀gà. Òjé wọn kì í jòrófó. Ajálẹ̀ fún mi lójé elé. Mo lẹ́ẹ̀ fún mi lóye bàbá tẹ̀yìn jẹ. Ẹ ò bá mi múrò rẹ bọ̀, ọmọ alámẹsẹ̀. Òjé ńlẹ́ máa dìbò sọ̀rọ̀ nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn. Ìbàdàn oníbánisọ̀rẹ́ àìránni lọ sójú ogun. Ìjà ìgboro níjà gbogbo Ìbàdàn. Ẹ̀yin ọmọ agbósásá mọ́sà ṣe é tún dé. Ọmọ agbóyàyà mayà. Òkè sùúrù tá a ti bàṣàbàrí. Igbó sùúrù tí bàbá yín ti ń bológun. Ológun ò ní kéré. Òṣàbàrí ò kọjá. Tó bá dijọ́ ìjà, ẹjẹ́ àjọ ránṣẹ́ pàṣàbàrí.
Tó bá dijọ́ ikú nẹja ránṣẹ́ pológun. Àgbò dúdú ní bàbá yín fi ń bàṣàbàrí, ewúrẹ́ dúdú ní bàbá yín fi ń bológun. Ìbàdàn lẹ́ o, màrímà kọ́gun. Ìbàdàn ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun ọ̀bọ̀sọ̀kòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ìbíkúnlé ti tó kòkò sáré, àgbàlá Ògúnmọ́lá joko bàbá ẹlòmíín lọ. Ìbàdàn lẹ́ ológun ìmọ̀lẹ́ sọ bọ́yọ̀kẹ́ ọmọ aríkẹyàn gbọ̀ngàn. Òjò làárọ̀ mi wẹ̀ ní àrólú àrólú owó olóògbé ẹ̀sà ògbójú sọ bọ́yọ̀kẹ́ ọmọ kéèmí òjò tó yá kẹ́ ẹ má ṣe gbé mi fọ́yà. Gànàkú ẹ̀yìn mi òjò tó sà ẹ má ṣe gbé mi fún òṣàlàwẹ̀. Ṣé bí kéèmí di kí àkúnlẹ̀ bọ. Eégún di mẹ́ta lògbìn ilé, kí ni ṣe tóbìnrin ò máa wo? Pàká ló di mẹ́fà nígbàlẹ̀, kí ni ṣe tóbìnrin ò máa wo? Ẹ̀kú di mẹ́fà mo lò wọ́n gbó. Ẹwà sọ egúngún bí wọ́n ṣe lu kámi lára bí ajere. Ẹ̀yìnkùlé òfin ìgbàlẹ̀ ó ti gbòòrò sẹ̀, ó ti gbàlẹ̀sẹ̀. Eégún tó ti gbòòrò sẹ̀, aṣọ rẹ̀ ajá kìkì aṣọ ìlápọ̀pọ̀n. Èyí tó bá ti gbàlẹ̀sẹ̀ ajá kìkì aṣọ ẹ̀sà ògbìn. Ará ògbójò wọn kì í fọkọ́ kalẹ̀ nígbàlẹ̀. Béèyàn bá fọkọ́ kalẹ̀ nígbàlẹ̀, bàbá tó bí ló sá lọ́kọ́. Mo lémi ò ní fọkọ́ kan bàbá mi. Ẹ̀sà ògbìn mo rẹ́yìn ọrùn kí n yá asúnké sí. Iwájú ológbòjò ìgbà eégún ni, ẹ̀yìn ológbòjò ìgbà eégún ni, ọ̀tún ológbòjò ìgbà eégún ni, òsì ológbòjò ìgbà eégún ni. Mo wòkè mo wò sàlẹ̀, mi ò rí bí wọ́n kẹgbẹ̀rún eégún sí mọ́ o. Ológbòjò ọmọ àríkẹ́yẹ gbọ̀ngàn, òjò làárọ̀ mi wẹ̀ ní àrólú. Ìbàdàn òjìgbín ọmọ àfìtó òsèwìn bọ. Ìbàdàn mọ́jàmọ́jà tó kára wájú lẹ́rú. Ìbàdàn ọmọ àjòrò sùn. Ìbàdàn ọmọ ajẹ̀gbín yóò fi kára wọn fọ́ ọrí mu. Ìbàdàn ọmọ ajógángan rè warun. Afàdàmọ̀jagun ìlú Ìjàyè. Ọ̀pẹ Ìjàyè ló lè ròyìn ogun Ògúnmọ́lá nílé Kúrúnmí Kúrúnmí Àjàdí Ìkó. Ìbàdàn mẹ́rú, ẹrú ẹ̀ náà mẹ́rú, abẹ́rú mú wọn lẹ́rú lójú ogun. Ìbàdàn rógun jàmọ́ òyìnbọn jẹ. Odò Ẹlẹ́yẹlé ńlọmi títẹ́rú tọmọ́ mu. Ẹ̀ ǹlẹ́ Ìbàdàn ọmọ àfìbọn foogun jà. Oríkì Ìbàdàn lẹ́gbọ́n yẹn, orí mi wú o. Ó yá, ẹ̀já gbọ́ ìmọ̀ràn àti àdúrà tí bàbá wa Most Superior Evangelist Prophet Joseph Olúgbénga Ọ̀kẹ́, aka Wòlíì Ọ̀kẹ́, fẹ́ fún àwọn ọmọ wọn, Ẹnjìníà Gbémi Sókè.
Bàbá, ọ̀rọ̀ ìmọ̀ràn tí ẹ fẹ́ fún àwọn ọmọ tí ó ti ara yín jáde lẹ́ẹ̀kan sí àti àwọn tí ó jẹ́ àwọn iye kan, bóyá ọmọ ìjọ ni o, bóyá ẹbí, ará, òbí, ọ̀rẹ́, ojúlùmọ̀, ọ̀rọ̀ ìmọ̀ràn tẹ́ fẹ́ fún wọn kẹ́ tó súre fún gbogbo àwọn ọmọ àti àrọ́mọdọ́mọ èyí tí àtúntì ìbí lónìí.
Mo ti fún wa nímọ̀ràn ẹni wọ́n súnmọ́.
Bóyá tó ní míì sí.
Ẹni wọ́n súnmọ́ lọ́run náà, ẹni tí ọ̀dọ́ náà kò ní ìkẹta.
Ẹ súre fún wa bàbá, kágbàrí àgbà ìrètí ẹ sùn fún wa tó jẹ́ pé yóò wà láéláé dórí àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ.
Bàbá ó súre fún yín o.
Àmín.
Ọmọ ó súre fún yín.
Àmín.
Ẹ̀mí mọ́ súre fún yín.
Àmín.
Ẹ̀rí bá ti ṣe.
Àmín.
Ẹ̀mí sọ́nà.
Àmín.
Jésù bàbá.
Àmín.
Ó dòwúrọ̀ o, bàbá wa Most Superior Evangelist Prophet Joseph Olúgbénga Ọ̀kẹ́, a fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù wá lọ títí dọjọ́ àjíǹde tí ìpínyà ò ní ṣe mọ́. Ìjọ Mímọ́ ti Kristi látọ̀run wá, Celestial Church of Christ, CCC Progress Cathedral, Alágbà Àsọ̀ndí, Manata Area, Ìbàdàn, nípínlẹ̀ Ọ̀yọ́, lórílẹ̀‐èdè Nàìjíríà, àti CCC Christ Embassy Evangelism Paris, Baltimore, Maryland, USA ló ṣagbátẹrù documentary yìí lórúkọ àwọn ọmọ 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 àti gbogbo ẹbí lápapọ̀. Iléeṣẹ́ Amúlùdún Royal TV ló pákẹ́jì ẹ̀. Ó dòwúrọ̀ o, bàbá wa olùṣọ́ àgbà Most Superior Evangelist Prophet Joseph Olúgbénga Ọ̀kẹ́, máa ṣẹ̀mẹ̀ láyà olùgbàlà títí dọjọ́ àjíǹde tí ìpínyà ò ní ṣe mọ́. Sọ̀hún rè o.
Olóore lọ, olóore lọ, kò máa pọ́n mi òkè rú tòdò. Olóore lọ, olóore lọ, olóore lọ, kò máa pọ́n mi òkè rú tòdò. Olóore lọ.